Alaikum warahmatulahi wabarakatuh. Ṣàlàáfíà ni mo bá yín, ẹ̀yin tèmi. Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà. Ẹ̀yin obìnrin, ẹ̀yin mo wá bá wí ní ọ̀sán yìí. Yes, precisely ọ̀sán ni. So, but anytime tẹ́ bá ń wo ẹ̀ka rẹ̀ kalẹ̀ kúrọ̀lẹ́ anytime. Report ti ń bá wa lóríṣiríṣi. Kí ló dé náà? Mo fẹ́ yá yín kinní kan. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni mò ń kọ́ lákòókò yìí. Ọkọ àti ìyàwó, àwọn tó ti wà nílé ọkọ. Yes, ẹ̀yin obìnrin especially. Ìwọ tó bá jẹ́ pé ọkùnrin ló ń wò ó, tí o lè fi hàn ìyàwó rẹ. Ẹ mọ́ parọ́, ẹ mọ́ parọ́ sí àdínì. Kí ni ẹ wá ṣe nílé ọkọ gan náà? Kí lẹ wá ṣe nílé ọkọ? Yàtọ̀ sí pé kẹ́ ẹ fi òbò, kẹ́ ẹ fi bímọ. Kí Ọlọ́run sì fún yín lálùbáríkà lórí ọ̀rọ̀ yìí náà ni. Yes, cut it off. Nǹkan tẹ́ wá ṣe nílé ọkọ yín náà nìyẹn. Ọkọ tó fẹ́ kó mọ̀ dáadáa. Àwọn míì nínú yín o, obìnrin, bóyá ọkọ yín ti ṣẹ̀ yín ni o. Ẹ wá mọ̀ ṣe grudges lórí ìbálòpọ̀. Ọkọ sọ pé ó yá, wàá wá mọ̀ ṣe grudges lórí ìbálòpọ̀. Tí ọkọ rẹ bá ti bẹ ìjà, tó bá ti sọ pé ó yá, ìjà ti tán nìyẹn. Má ṣe grudges. Wá farabalẹ̀, farabalẹ̀ ṣe kíní yìí dáadáa. Farabalẹ̀. Tí ìjà, ẹ lè mọ ìjà tẹ́lẹ̀ o. Tí ọkọ bá wá sọ pé ó yá, tó bá wá dorí bẹ́ẹ̀dì, farabalẹ̀, relax, kó gbádùn ara rẹ. Nítorí pé kí ni bó ṣe ń ṣoore fún ọkọ rẹ, bẹ́ẹ̀ náà ló ń ṣoore fún ara rẹ. Òun ń ṣoore fún ara rẹ jù gan. You don't know. Òun ń ṣoore fún ara rẹ jù. Ah, ọkọ ń bá èmi jà. Ó wá ló yá. Gbígbàdúrà ni. Ó yẹ kí inú yín mọ́ dùn. Torí tó tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe. Ṣé ẹ rí gbogbo nǹkan tí wọ́n ń pè ní organs, organ ni mo sọ o, àti tissues tó ń ṣe bẹ́ẹ̀, tó ń súnra kì, tó ń súnra kì, gbogbo ẹ̀ ló máa wọ́ sí ojú abẹ́ rẹ. Ẹ wà ní ẹ tight, ẹ tight o. Ẹ tight, àwọn ẹran inú ló ti sọ̀kalẹ̀ sójú abẹ́. Kí ló máa wá ṣẹlẹ̀ tó bá wá pẹ́? Ordinary ọwọ́ nìkan tó bá fi lè débẹ̀ bí o fẹ́ tó fẹ́ tàǹbà ọwọ́ rẹ, bó ṣe máa dùn ẹ́, wàá rò bóyá wọ́n kórin bọ̀ ni. Torí pé ẹ fún ní enough exercise, ó wà ní ọkọ kò sí value. Tí ọkọ rẹ bá sọ pé òun ò ṣe, ó yẹ kó mọ̀ bẹ́ẹ̀ ni, pé ó yá, olówó orí mi, ó yá. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ ṣe. Kí ni wọ́n sọ pé wọ́n ò sọ, wọ́n ní gbogbo ẹ̀ modest. Èyí gbogbo ìyàwó tó wà nílé rẹ, kò sí èyí tó, ìyàwó tó wà nílé rẹ is okay, ó wà under modest. Kò sí gbogbo ìbálòpọ̀ tó bá ṣe pẹ̀lú ìyàwó rẹ̀, ó wà under modest. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà ti ṣíwèé kà, ẹni wọ́n ló dáa fún, ó prevent prostate cancer, àbí? Tẹ́ bá ń ṣe, it is exercise. Exercise ni. Ṣó yé yín? Exercise ni. Ìmọ̀ bí ẹ ti rí program tí mo ṣe lórí prostate cancer, ó ń prevent ẹ̀. Tẹ́ ẹ bá ṣe, kíní prostate gland yẹn ó máa enlarge. Tó bá dẹ̀ tí wá di, tó bá ti wá enlarge, tó di big growth, tó bá ó bẹ̀rẹ̀ sí ní fún yín problem, òun ló dé tí wọ́n pè ní prostate cancer tá à ń sọ yìí, mo ti ṣe. So ẹ need láti máa ṣe ti moderate. So ẹ rí i pé à ń help ara wa ni. Ìwọ obìnrin tó o bá ṣe, gbogbo iṣan inú ó sọ̀kalẹ̀ sójú òbò. Ìwọ ọkùnrin náà tó o bá kí ń sábà ṣe, kí ló máa ṣe? Exercise tẹ́ ẹ̀ ń fúnra yín yẹn, ó máa jẹ́ kí bí kíní yẹn kó tètè grow. Tó bá dẹ̀ grow, ó máa bloat, ó máa expand. Tó bá expand, ó di kíni? Prostate cancer. Ṣé ẹ mọ̀ pé prostate yìí, mo ti sọ nínú fídíò mi, òun ló ń control anything nípa reproductive, òun ló ń control ẹ̀. Even débi pé ẹ fẹ́ tọ̀, òun ló ń control ẹ̀. Síbẹ̀síbẹ̀ kò gbọdọ̀ ní problem. Lẹ need láti máa ṣe exercise yìí. So Ìwádìí tí wọ́n á fi yí àwa ní ìsinmi tá a wà ní ìsẹ̀yìn obìnrin lé pé ẹ wà á sùn lẹ̀, ẹ ṣe lè sùn lẹ̀ bíi mẹ́ṣẹ́ ran ni ẹ ni ó ṣe máa sùn lẹ̀ kí kọ́kọ́ mọ́ ṣe lọ, ìwọ sùn lẹ̀, ó mọ calculate business, mọ ṣe kan tó bá wù ẹ́, ṣẹ́ ran ni ẹ ni. Listen now, listen to yourself now. Ẹ wà á sùn lẹ̀ kó mọ ṣe lọ. Don't ẹ ní courtesy ni? Ṣé ẹ ní courtesy? Ṣó yé yín? Mo ti ṣe inú fídíò mi, bóyá kẹ́ ẹ trace fídíò mi. Tí ọkọ bá wà ń bẹ̀, ẹ ní láti mọ láti dákẹ́. Àní kẹ́ ẹ mọ pariwo bí èèyàn tó mọ Ọlọ́run wò rárá. At least ṣebí nǹkan wọ ara ẹ ni bó ṣe ara ẹ náà ni. Olówó orí mi, ẹ kú try, kó mọ kí kó mọ kẹ́ ẹ mọ mú, bóyá ó sweat ni, kó mọ mú handkerchief, kó mọ fi nu gbogbo sweat ẹ̀. Ṣó yé ẹ? Kó mọ fi kókó kó sweat ẹ̀, àbí kó mọ mú gbogbo, kó mọ bá fi nù. Ó bá ṣe ń fi ọwọ́ bá a nù, ara kí ni? Ara foreplay ni. Ẹ ń ṣe eré ìfẹ́ náà ni. Ẹ gbogbo ẹ̀yìn ọrùn, wàá mọ̀ fọwọ́ pa délẹ̀, gbogbo ẹ̀yìn, gbogbo orí awẹ́ ẹ̀yìn, wàá mọ̀ fọwọ́ mọ́ bá fi rá ẹ̀yìn kan. Ọwọ́ yín ò ní wúlò ní time yẹn, ẹnu yín kò lè ṣiṣẹ́ kankan. Kí ló dé? Inú àdínú lẹ ti rí pé ẹ̀ṣẹ̀ ni ní láàrin ìwọ àtọkọ ẹ̀? I rest my case. Bẹ́ẹ̀kẹ́ tó lọ, On Point by Two Black Seed Therapy tó yẹ yín, tó ń ṣe ọmọkùnrin ní oore, tó ń ṣe ní àǹfààní. In fact, ẹ̀yin ọkùnrin, pẹ̀lú product mi yẹn, ẹ tiẹ̀ ti gbà pé bóyá àwọn kan sùn lẹ̀, ẹ ti gbà pé àwọn kan sùn lẹ̀, ẹ ṣe tiyín ní normal. Bẹ́ẹ̀ èmi ń fi àkókò yìí sọ fún ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ wà valuable. Tẹ́ ẹ bá sí nílẹ̀, jẹ́ kí wọ́n miss yín. Ẹ mọ́ sùn lẹ̀ bí ẹran. Ẹ mọ́ jẹ́ kí àwọn ọkùnrin máa On Point product On Point by Two kò kúkú jẹ́ ní kí jẹ́ kí n mọ̀ bóyá ìwọ ẹran ní ọkàn sùn lẹ̀ bí ẹran rárá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ miss yín, ẹ kọ́ mọ̀ miss yín. Ẹ mọ̀ bá wọn ṣeré ìfẹ́, mọ̀ fọwọ́ ra wọn lára nígbà ìbálòpọ̀, kí gbogbo iṣan ọrùn wọn kó mọ tinkling, kó mọ send message sí wọn. Tí wọ́n tẹ̀ bá sí nílé báyìí, kó mọ rántí yín ní ìgbà wo ló máa dé ni. Kì í ṣe pé mọ́ tiẹ̀ dé mọ́.